Gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ṣẹ́gun.
Hello.
Afa báwo lè lọ ṣáà ti pè.
Ta ni ẹ?
Àwọn ọmọ òfìkì ló sọ̀rọ̀.
À bàbá mi ò rí nọ́mbà yẹn, Ọlọ́run. Àtibọ̀ ní èrò wọn gbé call mi, mo send message sí wọn, message lọ reply. Àlàyé ẹ bójú mi tẹ̀sán Ọlọ́run. Tí bá lè lọ kọ́ àwọn guys yẹn wá sí ilé wọn yẹn, a máa pa kọjá ẹgbẹ́ yẹn gan, mo fọlọ́run búra. Ọlọ́run. Tí bá lọ kọ́ àwọn
Ẹni sùúrù náà, ẹni sùúrù náà.
A máa bá ẹni sùn jẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa tó eré mi. Eré lọ́ máa pè é.
Ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Èló wọn gbọ́dá sí mọ́ níyè fún yín fún àwọn àtẹ̀jọ lọ? Then ẹ̀yin mẹ́rin lẹ lọ láti ṣòdì, ẹ̀yin mẹ́rin lẹ láti ṣòdì?
Àwa 18 la lọ, 18.
Ok, mọ́tò kan lẹ gbé lọ.
Ẹ.
Ok. Ṣé ọ̀dẹ̀ fún yín lówó mọ́tò go?
Ẹ, wọ́n ti fún wa lówó mọ́tò, wọ́n ti sẹ́tò owó mọ́tò. Owó tó promise àwọn èèyàn kan fẹ́ fún wọn, wọ́n dẹ̀ ti transfer fún wọn lọ́dọ̀ yẹn. Ní kálẹ̀ mi tí wá mo ti block àwọn omíyalé yẹn tí mo fi mọ́tò block wọn fún wọn lè lọ sí Ìbàdàn láì fún mi lówó wa. Ṣé ẹ ló máa wà pa ni? Ẹ láti Saturday nínú Thursday, àwọn bíbù tàjọ lọ ní ìsìn wọn ọmọ kan tó ń ṣẹlẹ̀, èmi lọ́wọ́ bóyá wọ́n ti sẹ́ẹ̀dì owó yẹn sínú àkáǹtì mi.
Ah, so ẹ̀yin lọ́wọ́ bá drag báyìí sí.
Wà láì tàláì ẹ̀ sí àwọn tó yẹ kó wọn lè bá mi sọ̀rọ̀ gan ní àtẹlẹ ẹ bá rí wọn ṣe ń ṣe lóṣòdì lánàá sẹ̀, ẹ máa gbọ́ bóyá ojú owó yẹn lọ ni.
Ẹ wọ́n káwọn lára ẹ kó owó campaign náà.
Ẹ nà.
Ah, owó campaign ló máa ń káwọn lára gan.
Àbẹ ní nọ́mbà Sugar Boy lọ́wọ́.
Nọ́mbà Sugar Boy wà lọ́wọ́ mi.
Ẹ́.
Nọ́mbà Sugar Boy wà lọ́wọ́ mi sẹ́. Wọn kò lọ, kò ṣe nọ́mbà tó lọ, nọ́mbà foreign number ni nọ́mbà yẹn.
Ẹ jẹ́ ní nọ́mbà omíyalé náà.
Àmì nọ́mbà mi yálé lọ́wọ́ o. Àbí mo lè get ẹ̀, mo lè try láti wò bá máa rí ná. Ṣé Elé kọ́kọ́ rẹ̀ fi
Àlàyé ẹjọ́ ẹni ó ti fi mí pagan, ó ti fi mí pagan. Àwọn tó yẹ kó máa sọ̀rọ̀ sí mi ní ẹ́ńtà mi nà ẹ́ lórí èlò.
Èlé kọ́kọ́ rẹ̀ gbà, èlé kọ́kọ́ rẹ̀ gbà báyìí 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 báyìí.
Gbogbo owó tó fẹ́ fún wa ń sìn ṣe 72,000 àbí 980,000.
72,000.
No, 44,000 times 18. 44,000 times 18, ó dẹ̀ sẹ́ni 20,000 nù ẹ̀.
Ok, 4,000 fún èèyàn kan, èèyàn 18. Àbí?
Ẹ èèyàn 18, 44,000 18, ó dẹ̀ sẹ́ 20,000 látọjọ́ Tuesday. Àdẹ̀rí tó kù 20,000 ní káwọn 18 máa pín ní. Àbí kí láti mọ ní èmi ń lọ mi ìgànnà. Àjẹjọ́ sọ pé àjọ búra ògùn, àjọ sọ pé àjọ ń tẹ̀lẹ̀. Ògùn máa mú o.
Ah. Ṣé wọ́n sọ fún yín pé fẹ́ lọ ṣe campaign gangan ni?
Ní ìjọ.
Ṣé wọ́n sọ fún yín pé campaign gangan lẹ fẹ́ lọ ṣe?
Wọ́n já wa, wọ́n ní private support fún Tinubu yẹn láfi lọ́bẹ̀ yẹn. Ẹ́.
Ọmọ owó rẹ̀ rọ́bì lọ yín náà, owó tí ò ní tiwọn lọ ń fún yín náà. Ṣé 4,000 ẹ fẹ́ láyọ̀ ní báyìí?
Nínú 5 million, kọ́tà ti send yẹn náà kí rí Sugar Boy lẹ́kọ̀ọ́, àbí omíyalé káàdáàmú lẹ́kọ̀ọ́.
Àwọn yóò lè wá sẹ́kọ̀ọ́ mọ́ náà. Wọ́n ti gbà pé wọ́n ti lọ nìyẹn.
Bọ̀ lẹ́kọ̀ọ́ lọ́jọ́ yẹn. Wàá kó wọn wá lọ́jọ́ yẹn. Kémi sì já mi wọn lọ. Wọ́n kọ́tà tí kọ́kọ́ send ilé kí n tẹ̀sí sẹ́tọ̀ àwọn yẹn náà.
Ok, no wàhálà náà.
Wọ́n fún wọn ní 15, ẹ̀yin dá five, ẹni tó dá five, five tó wá kún gan ẹ̀ tó wá tender anybody.
Ó lágbára o, ó lágbára o.
Máìdì mi lọ́jọ́ yẹn, máìdì mi sọ fún mi pé kí n wa mọ́tò block ọ̀nà lọ́jọ́ yẹn tó tọ́ fún wa lówó wa kọ́ tó lọ. Bọ́ mo kàn sí òpè kí má bí iye kù bẹ́ẹ̀ pé kí n rẹ̀ sọ́ọ̀tà àwọn ọ̀gá mi.
Ah, Mr. Ṣẹ́gun, ọ̀rọ̀ ẹ ládùú gan nìyẹn o.
So ó ní òun àwọn retí ni pé tó sì dé sí owó tí ìbọn ta.
So àtìmọ́ ní èkó yẹn náà ti rò ó gbà báyìí.
Ó ní òun tí rí ₦1 gbà.
Ee, wá kí ló wá káwọn èèyàn síta fún? Ẹ́.
So ó náà sáré kiri ni pé owó tóun tó inú tóun fún gan, ó lóun lọ ya ni tóun fi fún. Ó ló dẹ̀ kú
Ṣèbó òun nìyẹn sì?
Ẹ̀hẹ́.
Ṣèbó òun nìyẹn sì?
Ó lóun wá lọ yá 52,000. Ẹ̀ ó lóun ó kú 52,000 lòun wá ń pèèyàn kan pé kó lè yá òun ní owó yẹn kó òun tẹ̀ clear àtàwọn boys yẹn kúrò níbẹ̀. Ó ní Sugar Boy kò tí ì rí ₦1 gbà.
Ṣé tán? Ṣé ti tán?
Ó ní kò tí ì rí ₦1 gbà.
Ẹ mọ̀ pé nǹkan yìí sì Ó dà pé bíi pé bóyá mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan gangan. Mo ti sọ tẹ́lẹ̀ pé owó àbáwọn politician kan ni. Ẹ́ kí làwọn ẹbí lọ kóra wọn sí yọ́yọ́ fún bàtí rẹ lọ́hùn? Ẹ́ ẹ̀rí bọ́yìn fira wọn ṣẹ̀sín.
So Ẹ ṣe àwọn ìṣẹ̀lẹ̀ yà ni. So
Tó gbogbo wọn tó lọ sí, kò sẹ́ni tó rówó gbà nù lẹ́yìn àwọn tó wọlé lọ gbowó tó ṣe transfer sí.
Àwọn emir yẹn, owó àwọn emir yẹn lówó wà.
Owó dé sí ṣetán, ó parí. Ó gbà aláàjì Tàfíkì yẹn gan, bóyá ara nǹkan máa rówó gbà. Wàláì, ó gba àwọn tẹ́pà, ó gba àwọn bàbá jẹ kílò kọ ẹ̀ tó kóra lọ, bóyá làwọn náà máa rówó gbà.
Ṣọ́tẹ̀ pa lọ ni. Ṣọ́tẹ̀ pa lọ ni.
Ó dà ká lọ́rọ́ tẹ́pà náà lọ. Nǹkan tó mú kílà lọ, tẹ́pà náà máa lọ.
Ok, kílà náà lọ.
Kílà lọ náà. Kílà lọ, kílà kọ̀tún, akilẹ̀ kọ̀tún ẹ̀ náà lọ náà.
Kí ni nǹkan? Ok, kílà àti kọ̀tún ló ń sọ.
Ẹ kò ṣe commander, kò ṣe great commander.
Ok, mo ti mọ̀, mo ti mọ̀. Mo ti mọ̀. Kí ni nǹkan? Ẹ mọ̀ pé kílà àti ọ̀tẹ́ pàjọ wà ní.
Ẹ òun náà mi pé ó possible kan tẹ́pà náà lọ. Bọ̀ mi tí confirm kan tẹ́pà yẹn ṣá. Ṣé mi ètí yọ ọ́n kó ní platform yẹn?
Ok. Kí ni nǹkan? Ṣé kílà yẹn wà ní platform tí ń wí Yorùbá fọ́?
Irọ́, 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 tẹ́pà nìkan ló wà ń bẹ̀.
Ok, ẹ mo mọ̀ pọ́tẹ́ power. So àwọn àkàndé ńkọ́?
Ah, mi lè dáhùn tí wọn yẹn o. Mi lè dáhùn tí wọn yẹn o. Mi mọ tí wọn yẹn bóyá jẹ́ o. Mi ò báwọn náà lọ bọ̀ mi ìṣọ́pàá kọ̀dé máa lọ. Mo doubt ẹ̀. Mo doubt Àkàndé yẹn, mo doubt Àkàndé.
Omíyalé ti gbówó ya, omíyalé ti gbówó ya, omíyalé ti gbówó bẹ́ẹ̀, omíyalé ti gbówó ya, omíyalé ti gbówó ya, gbówó omi jàgàbáànù, omíyalé ti gbówó jàgàbáàn ya wọ igbó, àṣírí ti tú. Phone conversation wọn lẹ ń wò yìí, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn tó ti pera wọn. Hey, ah, mo sọ fún yín pé omíyalé, Sugar Boy, ẹ̀hún Awíkoko, Ṣokotí, àwọn yẹn nìkan kọ́, àṣé wọn pọ̀, àṣé gbogbo àwọn warrior who, warrior ha, warrior he, warrior he, àṣé gbogbo wọn náà wà ń bẹ̀. Phone conversation wọn lẹ́ ń wò yìí, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn torí èmi kọ́ ni mo sọ o, fúnra wọn náà sọ o, àwọn náà sọ o, àwa bá yín gbé wá ni. Bó ṣe ń sọ làwọn tó ń sọ fún tó yẹn pera wọn lẹ́nu yẹn fi sí record lóní Yorùbá wuyì àmọ́ ẹ̀bọ gbà kó lọ fáwọn tiẹ̀ yẹ. Mo ti gbé wá àkàrà ìyá Ìjẹ̀ṣà, ó ń gbóná fẹlifẹli. Ẹ kí ọkọ̀ gist yín. Wọ́n ní owó tí Jagaban ń fún wọn láti fi gbà wọ́n wọlé was 15 million. Mo fẹ́ analyse ẹ̀ fún yín ni o. 15 million. Ẹni tó gba owó lọ́wọ́ àwọn Jagaban, ó parọ́ fún wọn, ó ní 10 million ní Jagaban ló kó kalẹ̀, òun mú 5 million, ó mẹ̀lẹ́ ń bẹ̀, ó sent máa mọ́kàn láàárín àwọn tó tún jẹ́ top fún àwọn omíyalé pé steps by step ní ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ second class. Òun déwájú àwọn omíyalé, ó ní 10 million kọ́ o, ó ní 5 million ni wọ́n fún àwọn, 5 million. Ok, omíyalé ti gbówó ya o, wọ́n kó 5 million fómíyalé. Àṣẹ sámọ̀sámọ̀ gbogbo àwọn warrior who, warrior ha ten trust lóṣòdì. Ẹ gbọ́ conversation wọn o. Wọ́n ní 4,000 ni wọ́n promise ẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn náà gbéra, wọ́n lọ endorse Tinubu. Ẹ máa gbọ́ phone conversation yẹn o, mo kàn ní kí n ṣèké fún yín díẹ̀ náà ni o. 4,000 ni wọ́n fi lọ endorse Tinubu. 4,000, 4,000 nínú 15 million. Ẹ fẹ́ gbọ́, àti 4,000 àti 4 kọ́bọ̀, omíyalé ti gbówó ya. Kódà bá ṣe ń gbọ́ gan, wọ́n ní Sugar Boy gan ò tí ì rí 1 kọ́bọ̀ gbà, omíyalé ti gbówó rọ. Ẹ wò, ẹ gbọ́, ẹ bá mi, ẹ bá yẹ kí n ṣàmẹ̀bọ̀ ìjọba mi listing.
Hello, Mr.